Praise the Lord. Praise the Lord. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ọlọ́run á gbé ọ ga o fún àkókò tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run ìyanu, á gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ̀ àti iṣẹ́ agbára rẹ̀ nínú ayé wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa ti agbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ní ìyanu lọ́wọ́, ọba tó ń ṣe ohun gbogbo ní ohun gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó tó bẹ́ẹ̀, ọba tí ń bá wa ṣe, ọba tó ń bá wa gbẹ́rù wa láyé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, alágbára tó ju gbogbo agbára lọ, Ọlọ́run ìwòsàn, Ọlọ́run ìmọ́lẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa, èyí tá a fi mójúbọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá. Olúwa mà ṣeun, Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìgbàlà, àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìwòsàn, àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìmọ́lẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ agbára, fún iṣẹ́ ògo, fún ohun tí ó ṣe inú ayé rẹ lónìí. Ẹ fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ, mo gbé ọ ga o. Ọlọ́run tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ, mo yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé mi gbogbo, fún iṣẹ́ ẹwà rẹ lórí ọ̀nà mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Olúwa mà ṣeun, Olúwa ṣeun lórí ayé mi, Olúwa ṣeun ní gbogbo ọ̀nà mi, Olúwa ṣeun lórí ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run nínú àdúrà yìí, Olúwa fẹ́ rí ọ. Nínú àdúrà yìí, Olúwa ṣèyanu. Bàbá, nawọ́ agbára rẹ jáde. Bàbá, nawọ́ ìṣẹ́gun rẹ jáde. Ẹ̀mí mọ́ o, ìwọ ló níṣẹ́, gbàṣẹ ṣe. Ẹ̀mí mọ́, ìwọ ló níṣẹ́, ṣiṣẹ́ agbára. Ẹ̀mí mọ́, lórúkọ Jésù, ìwọ ló níṣẹ́, ṣiṣẹ́ rẹ lónìí. Ẹ̀mí mọ́, ṣiṣẹ́ ìyanu, ṣiṣẹ́ ìwòsàn. Ẹ̀mí mọ́, ṣiṣẹ́ ọ̀tun lónìí. Ẹ̀mí mọ́, nawọ́ agbára ńlá sínú ayé ẹnìkankan. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun o, o ṣeun, dúpẹ́ o, o ṣe ní gbogbo ọ̀nà, o ṣe ní gbogbo ọ̀nà, o ṣe ní gbogbo ọ̀nà. Alágbára ni ọ́, o ṣe ní gbogbo ọ̀nà. Ẹlẹ́rù ni ọ́, o ṣe ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o, o Jésù mà ṣe o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alágbára ni ọ́, Ọlọ́run yanu mà ṣe o. O ní má fi san oore rẹ bàbá, ní má fi san oore rẹ ọmọ, ní má fi san oore rẹ mímí máa o. Ìdá ọpẹ́ ó yẹ ọ́, ó yẹ ọ́ Jésù. Ní má fi san oore rẹ bàbá, ní má fi san oore rẹ ọmọ. Bàbá, kí ni máa fi san oore rẹ mímí mọ́ o? Kìkìdá ọpẹ́ tó Bàbá, thank you, sir o, bàbá mi ó mà ṣe. Thank you, sir o, bá mi ó mà ṣeun bàbá. Thank you, sir o, bàbá mi ó mà ṣe. Thank you, sir o, bàbá mi mo mà mọ́pẹ́ wá. Thank you, sir o, bàbá mi ó mà ṣe. Ẹni bá mòrè Jésù, ó bá mi gbé Jésù ga. Ẹni bá mòrè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Ẹni bá mòrè rẹ̀, ó ti gbé Jésù ga. Ẹni bá mòrè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Ẹni bá mòrè Jésù, ó bá mi gbé Jésù ga. Ẹni bá mòrè rẹ̀, ó bá mi gbé Jésù ga. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ, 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 ìwọ ní ìyẹ̀fun, ìwọ, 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 ìwọ lọ́pẹ́ yẹ o, ìwọ, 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 Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Ìlóyà ọ́ o, ṣeun, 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 ìlóyà Jésù, ṣeun, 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 ìlóyà ọ́ o, ṣeun, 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 Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ, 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 ìwọ ní ìyẹ̀fun, ìwọ, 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 ìwọ lọ́pẹ́ yẹ o, ìwọ, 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 Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ, ìlóyà ọ́ o, ṣeun, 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 ìlóyà Jésù, ṣeun, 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 ìlóyà ọ́ o, ṣeun, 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 Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbé ga o, tó ṣe bàbá mi lókè? Ta ni ó ti fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó mà ṣeun o. Ọlọ́run ó mà ṣeun. Mo gbé ọ̀gá o. O ṣe lórí ilé mi, o ṣe ní gbogbo ọ̀nà. Ọlọ́run ìyanu ó mà ṣeun. Jésù ṣeun o. Jésù ṣeun. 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 Ọlọ́run ìyanu ó mà ṣeun. Jésù ṣeun. Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Tá bá rí gbogbo ohun tí mo ti ṣẹ̀ sí ọ tí ò ní jẹ́ kí n rí ìyanu, bá rí tí ò ní jẹ́ kí àdúrà mi gbà, mo fẹ́ ká mọ̀ pé Ọlọ́run ń gbọ́ àdúrà o. Ọlọ́run, ẹ má jẹ́ ká tara wa jẹ o. Ọlọ́run yìí ó ń gbọ́ àdúrà, kó gbọ́ títí ẹni o. Ibi tí nǹkan sọ pé òun ò gbàdúrà mọ́, òun ò gbàdúrà, ẹ fẹ́ jẹ́ fọlọ́run lẹ̀ kó máa lọ. Ẹnìkan ló ti jó mùkẹ́ mùkẹ́ mùkẹ́kẹ́, yóò lọ síwájú tí ó máa dúpẹ́ wájú Ọlọ́run fún ìyanu tí wọn náà ń gbẹ́kẹ̀ tó ìkankan náà Tẹjọ́ ń bè lọ́wọ́ Ọlọ́run. Ó gbàdúrà tí wọ́n rí gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí àdúrà mi gbà, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ọ lónìí, ẹ̀ṣẹ̀ ò ní jẹ́ kí Ọlọ́run rí kí n rí Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ pátá tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, tí ò ní jẹ́ kí àdúrà mi gbà. Ẹ ká sọ fún Jésù: Olúwa, dárí àṣídì mi jì mí, àánú rẹ kó jọba lórí ayé mi ní gbogbo. Olúwa, ṣàánú fún mi. Olúwa, jẹ́ n rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà lónìí ní orúkọ Jésù. Àdúrà ọlọ́jọ́ 2 láti bá ìwọ Ọlọ́run pàdé níbi àyè ńlá, Olúwa, bá mi pàdé. Ẹ̀ṣẹ̀ má jò dènà àdúrà mi. Ẹ̀ṣẹ̀ má jò dènà mi. Olúwa, gbà mí, àánú kó dájú fún mi. Àánú Ọlọ́run wọnú ayé mi wá. Àánú Ọlọ́run wọnú ọ̀nà mi wá. Àánú Ọlọ́run wọnú iṣẹ́ mi wá. Olúwa, jẹ́ kí n rí àánú gbà lónìí nínú àdúrà yìí. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Àánú Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Àánú Ọlọ́run máa bọ̀ wá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Olúwa, ṣàánú fún ayé mi. O máa la súdàgàbà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú lórí ayé mi. Orúkọ Jésù, lọ́wọ́lọ́wọ́ mi tó wà yẹn, kí àánú kó dájú fún ọ. Olúwa, jẹ́ kí àánú rẹ kó dájú fún mi. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Orúkọ Jésù. Olúwa, fi àánú bẹ̀ mí wò. Olúwa, fi àánú bẹ̀ ọ̀nà mi wò. Gbogbo ẹ̀ṣẹ̀ ràn mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá tí ò ní jẹ́ kí ìwọ Ọlọ́run bẹ̀ mí wò lónìí, tí ò ní jẹ́ kí ìwọ Ọlọ́run kó ṣèyanu ayé mi, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ Jésù pẹ́ ẹ̀ṣẹ̀ mi rẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Máàlì kásátàríà. Ẹ pé orúkọ Jésù kọ́lọ́run kó dáríjì. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ń fẹ́ kó béèrè fún agbọ́ Ọlọ́run. Ọlọ́run tíyẹn bá ti ro, tíyẹn bá ti mọ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run á dárí àṣírí jì. Ó wàá béèrè fún agbọ́ Ọlọ́run, agbára tó múyàn borí ẹ̀ṣẹ̀ yẹn, agbára tí múyàn borí ẹ̀ṣẹ̀, agbára yẹn kó wọnú ayé mi wá. Olúwa, rán agbára rẹ sínú ayé mi, agbára tí ó mú mi borí ẹ̀ṣẹ̀ àti rárá, agbára tí ó mú mi borí ẹ̀ṣẹ̀ pátá. Olúwa, rán agbára rẹ sínú ayé mi, agbára tó sọ ọkàn mi dọ̀tun, agbára tó mú mi ṣèfẹ́ ìwọ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó béèrè fún agbára ńlá, agbára tó fi wí lónìí tí ó fi rí bẹ́ẹ̀, agbára tó fi pàṣẹ tí àṣẹ rẹ yóò fi wí bẹ́ẹ̀, agbára ńlá tí ó lànà fún ayé rẹ, agbára tí ó fi jẹ́ kó fi rí tiẹ̀ ṣe, agbára tí ò ní jẹ́ kí tiẹ̀ bọ́ láyé ní orúkọ Jésù. Agbára ẹ̀ má sọ̀kalẹ̀ wá. Agbára ẹ̀ má sọ̀kalẹ̀ wá. Agbára ẹ̀ má sọ̀kalẹ̀ wá. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Agbára ẹ̀ má, agbára Ọlọ́run ní orúkọ Jésù máa bọ̀. Màyà dòlí sátálíà níbi tó wà ń ṣí ọkàn rẹ payápátá lè àlà ọ̀sàdógàrà màíra àtò ìpradà ní orúkọ Jésù. Agbára Ọlọ́run máa bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ń bá àlejò yẹn tójọ́, àlejò yẹn ó ń bá tójọ́ nù, ká àlejò yẹn kó bẹ wọnú àdúrà kẹjọ máa gbàdúrà, ọkọ ní kó máa lọlé. Ẹ o, ìwọ tó ń bá àlejò tó wà nílé ẹ yẹn nù, kẹjọ máa gbàdúrà ńbẹ yẹn, ọ̀ kó ní kó máa lọlé. Ẹ ò bá ṣèkanu méjì. Àlejò yẹn ó dúró sí ẹjọ́ tó òtàn kìíní, ẹjọ́ tó tójọ́ pẹ̀lú àlejò. Ò bá ní kálejò yẹn máa lọlé, ẹ ò kẹjọ gbàdúrà. Ẹ ò bá ní kó dúró kẹjọ gbàdúrà, ọ̀ kó máa lọlé. Ó porúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kí n rí tèmi ṣe, tèmi má jò bọ́ ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe, tèmi má jò bọ́. Máì kálẹ̀ síra. Porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe, tèmi má jò bọ́. Màá vrada kàlí sàtàlíàdà. Porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe láwo àwọn láàrin àwọn àwùjọ èèyàn láyé. Olúwa, jẹ́ rí tèmi ṣe ní orúkọ Jésù. Orúkọ Jésù yẹn. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, fi tèmi lé mi lọ́wọ́. Orúkọ Jésù. Olúwa, fi tèmi lé mi lọ́wọ́. Olúwa, ṣe tèmi fún mi. O orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ láyé, wọlé, wọlé, wọlé. Ó yá o bàbá, mo ṣí ọkàn mi báyà o bàbá.
Àdàbà ọ̀run o, àdàbà ọ̀run, sọ̀kalẹ̀. Óyá, óyá o, wọlé o, wọlé, wọlé. Óyá, mo ṣí o, mo ṣí ọkàn mi báyà o. Lórúkọ Jésù, ẹ̀mí mi máa wà wọnú mi. Àdàbà ọ̀run, àdàbà ọ̀run, sọ̀kalẹ̀ kíákíá. Wọlé, wọlé, wọlé. Mo ní kò sí o, kò sí ọkàn mi báyà o. Ẹ̀mí mi máa, ẹ̀mí mi máa wà wọnú mi. Óyá, óyá, mo ní wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run o, mo ní wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Óyá o, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá, óyá, wá wọnú mi o. Ẹ̀mí má wá gbé mi wọ̀. Agbára Ọlọ́run o, mo ní wá wọnú mi o. Mo ní wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run o, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Mo ní láti dínà, mo ní wá wọnú mi o. Mo ní wá gbé wá wọ̀. Ẹ̀mí Ọlọ́run o, mo ní wá wọnú ayé mi o. Mo ní wá gbé wá wọ̀. Ẹ̀mí Ọlọ́run o, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Ó yá, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá, ó porúkọ Jésù. Agbára tí èèyàn fi ń ṣe àṣeyọrí wọnú ayé mi. Èèyàn kan ò bá gbàdúrà o. Tí n bá sọ fún èèyàn kan pé èèyàn kan gbàdúrà, mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ ni o. Agbára tí èèyàn fi ń ṣe àṣeyọrí, èèyàn kan mo ní kó gbàdúrà sẹ́ẹ̀. Agbára Ọlọ́run tí èèyàn fi ń ṣe àṣeyọrí láyé, tó fi dáwọ́ lé ohun kan tí a fi yọrí sí rere, ní agbára Ọlọ́run ní orúkọ tí ó mú èèyàn ṣe àṣeyọrí ohun rere, agbára Ọlọ́run tí ó mú èèyàn lu àlùyọ láyé, agbára Ọlọ́run, ó yá, sọ̀kalẹ̀ kó wọnú mi. Porúkọ Jésù, lìátò rí àgàbò. Porúkọ Jésù, agbára Ọlọ́run wọnú ayé mi, agbára Ọlọ́run wọnú ayé mi, agbára tó mú èèyàn ṣe àṣeyọrí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, agbára tó mú ọ ṣe àṣeyọrí, agbára tí ò ní jẹ́ kí tiẹ̀ gbé, ní orúkọ Jésù. Porúkọ Jésù yẹn, agbára tó ní jẹ́ kó ṣẹ́ fún oníṣẹ́ láyé, ní orúkọ Jésù. Porúkọ Jésù, ó yá, agbára tó mú yàn ṣe àṣeyọrí, agbára tí yàn fi ń ṣe àṣeyọrí, porúkọ Jésù, agbára tí yàn fi ń ṣe àṣeyọrí, porúkọ Jésù sẹ́, agbára tí yàn fi ń ṣe àṣeyọrí lórílẹ̀ tí mo wà yìí, agbára tí yàn fi ń ṣe àṣeyọrí, agbára tí yàn fi ń lu àlùyọ, agbára tí yàn fi ń débẹ̀ sẹ́, agbára rèkàpálíà sídà, agbára tí yàn fi ń ṣe àṣeyọrí, porúkọ Jésù, mayagada lọ súdàgàbà, porúkọ Jésù, agbára tí yàn fi ń ṣe àṣeyọrí, ó yá, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ọ̀nà mi, wọnú iṣẹ́ mi, wọnú ilé mi, wọnú ilé mi. Ó yá, máa bọ̀ wá, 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 máa bọ̀ wá. Porúkọ Jésù, mo fẹ́ ṣe àṣeyọrí, mo fẹ́ rí tèmi ṣe láyé, mo fẹ́ rí tèmi gbà. Porúkọ Jésù, agbára kan ní agbára lóyún ọjọ́ tó mú ọ borí ogun, agbára tí yàn fi ń ṣe àṣeyọrí sẹ́, agbára tí yàn fi ń lu àlùyọ, agbára tí yàn fi ń rí ohun rere gbà. Porúkọ Jésù, Olúwa yànda rẹ̀ fún mi, Olúwa yànda rẹ̀ fún mi. Agbára tí fi lu àlùyọ, agbára tí fi rí tèmi gbà láyé, ní orúkọ Jésù, agbára Ọlọ́run máa bọ̀, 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 máa bọ̀. Gbúàdúà ní orúkọ Jésù Kristi. Olúwa, pọ̀ orúkọ Jésù, agbára tí ó fà mí jáde ní ipò tí Sátánì fi mí sí, agbára ní ipò ẹrú, ní orúkọ Jésù, ní ipò tó wà ẹ́ tí ò tẹ́ Ọlọ́run.
Ní ipò tí ó wà tí ò tẹ́ mi lọ́rùn, agbára láti fa ènìyàn jáde, agbára kan ló fa Joseph jáde, agbára náà kó fa ayé mi jáde. Orúkọ ní ipò tí mo wà yìí, ọ̀pọ̀lọpọ̀ kò tẹ́ lọ́rùn, ṣùgbọ́n ó wà ń bẹ̀. Kò tẹ́ lọ́rùn o, ṣùgbọ́n ọ̀tá jù ú bẹ́ẹ̀. Ní ipò tí ò tẹ́ mi lọ́rùn tí mo wà yìí, àrọ́mọbí, àìrọ́kọ, àìríṣẹ́ tí ò tẹ́ mi lọ́rùn, rèkàpálì zira, ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde. Lu pradaga ní orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ fà ayé mi jáde. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nawọ́ agbára rẹ sórí ayé mi, nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi, nawọ́ agbára rẹ sórí ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ kó ṣe mí lóore. Nawọ́ agbára rẹ sínú ayé mi. Bàbá, nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Ó yá, ó yá, nawọ́ agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí lóore. Mo ní nawọ́ agbára rẹ sórí ilé mi. Ó yá, ó yá, nawọ́ agbára rẹ sórí iṣẹ́ mi. Kíákíá, nawọ́ agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ ó ṣe mí lóore. Jésù, Jésù, ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lẹ́mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fọ́mọ mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó yá, Jésù, Jésù, ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù, gbọ́. Ó tó gẹ́ o, bàbá. Jésù, Jésù, ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ó mo ní Jésù, Jésù, mo ní ṣàánú fún lẹ́mi. Jésù, Jésù, gbọ́. Ay, màkàlì àṣàyà. Jésù, Jésù, ṣàánú fún mi. Rábà. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lẹ́mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Óyá, Jésù, Jésù, ṣàánú fún mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní gbọ́rọ̀ mi rò, gbọ́rọ̀ mi rò. Ó tó gẹ́, gbọ́rọ̀ mi rò. Bàbá, gbọ́rọ̀ mi rò. Gbàdúrà, gbọ́rọ̀ mi rò sẹ́, gbọ́rọ̀ mi rò. Ọ̀rọ̀ ayé mi, ààbọ̀ gbọ́rọ̀ mi rò. Ọ̀rọ̀ ọmọ rẹ̀ ń kọ́, gbọ́rọ̀ mi rò. Ó yẹ gbọ́rọ̀ mi rò. Bàbá, gbọ́rọ̀ mi rò. Ó tó gẹ́, Olódùmarè. Bàbá, gbọ́rọ̀ wa rò. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí nínú ipò tí mo wà, iṣẹ́ tí ò tẹ́ mi lọ́rùn, ipò tí wo kò tẹ́ Ọlọ́run, ṣùgbọ́n ò lè ṣe nǹkan kan sí. O fẹ́ gbà ṣùgbọ́n ò rí gbà. O fẹ́ ní ṣùgbọ́n wọ́n jó o ní. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ fà mí jáde ní ipò tí ò tẹ́ mi lọ́rùn. Àìní ò tẹ́ mi lọ́rùn. Ní orúkọ Jésù, àṣetì ò tẹ́ mi lọ́rùn, àmúbọ̀ ò tẹ́ mi lọ́rùn. Orúkọ Jésù, ẹ fà mí jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ fàyè mi jáde, ẹ fọ̀nà mi jáde. Orúkọ Jésù yẹn, rakapalia dayaba màlí pèrèdègàbọ̀. Orúkọ Jésù, ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ fàyè mi jáde. Ó yẹ ẹ fàṣẹ mi jáde. Ó di dandan ni o, ó di dandan ni o, ó di dandan. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan oní ṣọ́ọ̀bù yẹn, o rò pé ó ní nǹkan bẹ́ẹ̀. Gbogbo agbára tó fẹ́ sọ ayé rẹ di kòròfo, ẹ o, gbogbo agbára tó fẹ́ sọ iṣẹ́ rẹ di kòròfo yẹn, o kó nǹkan sínú ṣọ́ọ̀bù yẹn, Ayé agbára tó fẹ́ sọ ayé rẹ, tó fẹ́ sọ ọ̀nà rẹ di kòròfo, empty ń ba rẹ ni, ṣáà máa dún, ṣáà wà ń bẹ́ẹ̀. Gbogbo agbára tó fẹ́ sọ ayé mi di kòròfo sẹ́ẹ̀, tó kò mọ́ ní nǹkan kan, kò mọ̀ ṣe kó kẹ́yà máa kó máa bọ́ omi ni, kò má rí èrè kan, handkerchief gangan ò lè rà lórí ẹ̀. Gbogbo agbára tó fẹ́ sọ iṣẹ́ rẹ di kòròfo, ẹ ò kó síbẹ̀, ṣùgbọ́n agbára tó fẹ́ sọ di kòròfo mọ́ ẹ lọ́wọ́, kókó wà ń bẹ̀, kó máa wò lójú. Kí ló ṣí ṣọ́ọ̀bù fún? Kó ṣáà máa wò lójú ni, kó máa wò lójú. Ai kálí sídà ní orúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ sọ ìrìn àjò mi di kòròfo, ẹ ṣáà jẹ́ kó wà ń bẹ̀, ẹ ṣáà jẹ́ kó ṣáà jókòó bẹ́ẹ̀, kó má rí nǹkan kan ṣe. Rèkàpálíàdà, gbogbo agbára tó fẹ́ sọ ayé mi di kòròfo sẹ́ẹ̀, gbogbo agbára tó fẹ́ sọ ìrìn àjò mi kòròfo, ní orúkọ Jésù, kó má rorin tọ́ka sí, kó má rorin gbámú, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́ ní orúkọ lórí ayé mi, agbára náà bàjẹ́ ní súdàgàbà. Orúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ sọ ìrìn àjò mi di kòròfo sẹ́ẹ̀, ní orúkọ Jésù, gbogbo tó fẹ́ sọ ayé àwọn ọmọ mi di kòròfo, ní orúkọ Jésù, gbogbo agbára kágbára rèkàpá tó ń ṣẹ́ tó lòdì, agbára kágbára ètò ń ṣẹ́ tó lòdì lórí ayé mi, gbogbo agbára kágbára tó ń ṣẹ́ tó lòdì lórí ayé àwọn ọmọ mi, ètò fẹ́ sọ ìrìn àjò mi di kòròfo, tó fẹ́ sọ ìrìn àjò ayé mi di kòròfo, tó fẹ́ sọ ọ̀nà mi di kòròfo, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Ò bá pọ̀ orúkọ Jésù, Ọlọ́run bá agbára ẹ̀ jẹ́, Olúwa bá agbára ẹ̀ jẹ́, Olúwa bá agbára ẹ̀ jẹ́, Olúwa bá agbára ẹ̀ jẹ́ ní orúkọ Jésù. Pọ̀ orúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ sọ ayé rẹ di kòròfo, gbogbo agbára tó fẹ́ sọ ìrìn àjò rẹ di kòròfo, pọ̀ orúkọ Jésù yẹn, Olúwa bá agbára ẹ̀ jẹ́, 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 Olúwa bá agbára ẹ̀ jẹ́. Ọba náà ń gbàdúrà ní orúkọ Jésù, gbàdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa, pọ̀ orúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ èèyàn tí mi lè dààmú. Ẹ o, èèyàn tó lè dààmú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò lè dààmú o, tó bá pẹ́ Ọlọ́run bá tọ́lọ́ ò bá sí nípa tolúwẹ̀ ẹ, tọ́lọ́ ò bá sí nípa tolúwẹ̀, Olúwa jẹ́ yẹn ń ṣú o. Ó pọ̀ orúkọ Jésù sẹ́, Olúwa gbà mí lọ́wọ́ èèyàn tí mi lè dààmú. Tó bá pẹ́ ta ni Dáfídì níwájú Gòláyàtì? Á fẹ́ ọrùn ẹ̀, á gé, ó ti sọ fún Dáfídì, Gòláyàtì, ó sọ nǹkan tó wọ́n á fi Dáfídì ṣe, tí òun á jẹ́ pé Ọlọ́run tó wà nípa ti Dáfídì, ohun tó sọ ni ó ṣe yẹn pé wọ́n máa mo ṣe máa ṣe é lọ́dọ̀ lọ́dọ̀ kí Dáfídì súnmọ́, ọwọ́ kan ni ó gbé fún tó lulẹ̀ yányán. Ṣùgbọ́n Ọlọ́run wà nípa tiẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ẹni tí mi lè dààmú. Olúwa gbà mí lọ́wọ́ ẹni tí mi lè bájà. Ìwọ ń sùn, àwọn ń fò. Ṣé wọ́n lè fò? Màyàdà kàtáyà, ìwọ òun fò, òun ra ticket fò ní àwọn wọ́n nídìí ticket rèpálì, àwọn fò, wọ́n fò, wọ́n fò, wọ́n fò wá bọ́ mi tó wà. Ó porúkọ Jésù, lọ́wọ́ ẹni tí mi lè dààmú, lọ́wọ́ ẹni tí mi lè bájà, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí ní orúkọ Jésù. Ẹ gba ayé mi sílẹ̀, ẹ gbọ̀nà mi sílẹ̀, ẹ gba iṣẹ́ mi sílẹ̀ ní orúkọ Jésù. Mariada Caprada, orúkọ Jésù yẹn, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí ní orúkọ lọ́wọ́ èèyàn tí mi lè dààmú, lọ́wọ́ èèyàn tí mi lè bá jà, ní orúkọ Jésù, lọ́wọ́ èèyàn tí ń yọ ayé mi lẹ́nu, ní orúkọ Jésù, lọ́wọ́ èèyàn tí ń gbógun ti iṣẹ́ mi, lọ́wọ́ èèyàn tí ò fẹ́ kí n lọ láyé náà, tó fẹ́ kí n ríre gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí orúkọ Jésù. Ìdí tó fi wá nìyẹn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbèjà mi, ẹ gbèjà ayé mi, ẹ gbèjà ọ̀nà mi, ẹ gbèjà àwọn ọmọ mi ní orúkọ Jésù. Ó ma alẹ́ sáyà, ẹni tí ń fìjà fún ayé rẹ, kí Ọlọ́run kó bá jà. Ẹni tí ń fìjà fún ayé rẹ, ní orúkọ Jésù, gbógun ti àwọn tí ń gbógun tì mí ní orúkọ Jésù. Ẹni tí mi lè bájà, ẹni tí mi lè dààmú, ní orúkọ Jésù, ẹni tí ń lo agbára rẹ, tó ń lo agbára rẹ lórí ayé rẹ, lórí ọ̀nà rẹ, ní orúkọ Jésù, ma afrada ma tọ́lìàbà, ẹni tí ń lo ohun tẹ́tí tí ń lo àfọ̀ṣẹ, tẹ́tí ń lo ògèdè, ní orúkọ Jésù, ètí ń bá ayé mi jà, ní orúkọ Jésù, ẹni tí ń lo àyájọ́, ní orúkọ Jésù, ẹni tí ń lo àdàbí, ní orúkọ Jésù, ètí ń bá ayé mi jà, ètí ń bá ayé mi jà, tẹ́tí abẹ́ mi jagun, ní orúkọ Jésù, Ọlọ́run gbà mí, gbà mí, gbà mí. Olúwa mú bọ́ lọ́wọ́ ogun ní orúkọ Jésù, lọ́wọ́ èèyàn tó ju ayé mi lọ, ètí ò fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Gbúàdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ayé ti ṣe sẹ́yìn ló ń jẹ ọ̀pọ̀lọpọ̀ lógun. Kò ń ṣe pé ńgbà míì tó fi wà ń lo òyìnbó yẹn, kò yẹ pé ìlú òyìnbó yẹn ò dáa tàbí iṣẹ́ yẹn ò dáa, ṣùgbọ́n ogun tó ti bá Olúwa ẹ bẹ̀rẹ̀ ló tún yọjú, ló tún gbógun sí.
Ogun tó ń bólú ẹ bẹ̀rẹ̀ ẹgbẹ́ tó tí ẹlẹ́bi ti jáde wá náà, tó ti wò pé àníṣe ṣé wọn lọ́pọ̀ lọ́mọ ológo, ìwọ lọ sọ pé ògo wà lórí ẹ, ìwọ lọ sọ pé bóyá ìwọ lọ pé ó fẹ́ gba family lẹ̀, ìwọ ni Mósè. Ah, ẹ á rí tó ti Mósè ara rẹ nísìnyí o. Gbogbo ogun tó bá mi jáde, ogun tó bá mi rìnrìn àjò, ogun tó bá ayé mi jáde, ogun tó bá ayé mi rìnrìn àjò, nínú àdúrà yìí, Olúwa jẹ́ Olúwa ṣẹ ní àṣẹ wọlé fún mi. Ogun tó bá mi jáde, ibẹ̀ da. Ọ̀pọ̀lọpọ̀ wà nílùú tó dáa, ṣùgbọ́n kò rí ohun tó dáa ṣe. Ìlú tó dáa ló wà ó, ṣùgbọ́n kò rí ohun tó dáa ṣe. Ó porúkọ Jésù. Ogun tó bá ayé mi bẹ̀rẹ̀, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ogun tó bí ọ sínú rẹ̀, ní orúkọ Jésù. Ogun tó wọnú ayé mi ní ọ̀sán, ní orúkọ Jésù. Ogun tá a rán sí ayé mi, màádàkátà, Ọlọ́run gbé ogun mi, agbógun mi, gbé ogun mi ní Olúwa ṣẹ́ ogun náà fún mi. Ogun tó ń jẹ ayé mi lógun, ogun tó ń jaṣẹ́ rẹ tán fún gbogbo èèyàn tán fún ọ, ogun tó jẹ́ kó ní ìdádúró, àǹbàgádà, ogun apá utaya, ogun tí ò fẹ́ kó rí ìyanu, ní orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kó rí ohun ògo, ogun tí ò fẹ́ kó rí ohun ẹwà láyé, ní orúkọ Jésù. Ogun tó ń bá ayé mi fira, ogun tó sá títí fún, ní orúkọ tí ò fi ayé rẹ lẹ̀, ní orúkọ Jésù. Ogun tó farapamọ́ títí fún, ní orúkọ tó lóun ò ní yànda sẹ́, ogun tó lóun ò ní gbọ́, òun ò ní gbà, ní orúkọ Jésù. Ọlọ́run, mo sátọ̀ wá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ ṣẹ́ ogun láṣẹ wọlẹ̀, ẹ ṣẹ́, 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 óyá, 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 ẹ ṣẹ́, gbàdúrà, ẹ ṣẹ́, óyá, ẹ ṣẹ́ lónìí, ẹ ṣẹ́, bàbá ṣe, bàbá ṣe, bàbá ṣe, ó láti bọ̀ nẹ̀ ní orúkọ Jésù. Ogun tó sọ mí di aláìmọ̀ ṣe ènìyàn, ní orúkọ Jésù, máa àtàlíàbà, ní orúkọ Jésù. Olúwa gbé ogun yìí mì, ó yẹ ẹ ṣẹ́ ogun yìí fún mi, ẹ ṣẹ́ ogun mi, ẹ ṣẹ́ ogun mi, ẹ ṣẹ́ ogun mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó o ti pèèyàn wọlé nínú àdúrà yìí, ò bá ṣe kò bá dáa, ò bá ṣe kò bá dáa. Ó pọ̀ orúkọ Jésù nínú àdúrà yìí, kàlíàdà ó ṣàtàlíàbà, àníṣe ogun mi. Ogun ló ń jẹ ènìyàn, ogun ń jẹ ènìyàn o. Ìgbà míì èèyàn ò ní mọ̀, èèyàn á kà mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ ṣá, ọ̀pọ̀lọpọ̀ kò mọ̀. Ìyẹn ló burú jù. Níbo ló fẹ́ gbàdúrà sí? Tó o bá sì na àpá àdúrà síbi tó yẹ kó o nà sí, àwí asán ló ló ẹ ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní ogun yẹn láti gbọ́. Kọ́lọ́run kó fún ẹ ní ọ̀rọ̀ yẹn ni, tó bá ti gbọ́ yóò dákẹ́. Ọ̀rọ̀ ni kọ́lọ́run kó fún ẹ ní ọ̀rọ̀ yẹn sọ ni láti sọ ogun ayé rẹ. Àdúrà ni, àdúrà ni. Ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà, ogun tó ń fi abẹ́ ilé jà mí, ogun tó ń fi abẹ́ aṣọ jà mí, ogun tó ń fi láti abẹ́ aṣọ tó ń jà ọ́, ogun tó láti abẹ́ aṣọ tó ń jà ayé rẹ, ogun abẹ́ aṣọ, ogun tó dáṣọ bò tí ń jà ayé mi o, ní orúkọ Jésù. Ogun tó mú ló tì ọ́, ogun tó dó tì ọ́ pé àníṣe ẹjọ́ lọ kó fò kó lè ṣó, kò síbi tó ń lọ láyé. Àì kàtàlí àdàbò tàlíà lónìí nínú àdúrà yìí, Olúwa gbé ogun náà mì. Olúwa gbé ogun tó ní pé mi ní lọ sẹ́, ogun tó ní pé mi rí tèmi ṣe sẹ́, ogun tó ní pé àní pé kàwúrà káyà gàgàbà màsídà kàpáàdìàbà, ogun tí mo sá títí fún, Olúwa gbé ogun ìmí fún mi. Olúwa gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi. Ogun ojú oorun, ogun ojú àlá, ní orúkọ Jésù. Ogun ojú àṣetì, ogun àmúbọ̀, àìrówóná, àrọ́wọ́yọ, ní orúkọ Jésù. Àìrọ́mọbí, ní orúkọ Jésù. Ogun tó ń fa ohun rere sẹ́yìn nínú ayé rẹ, ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣẹ́gun mi fún mi kí ọ̀nà àbáyọ kó là fún ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ogun mi bá ń délé bàkàbà. Àtológun àtógun, Olúwa gbé mi. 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 Àṣẹ wọlé ní kò ṣẹ ní orúkọ Jésù. Àtológun àti ogun lónìí ní orúkọ Jésù. Ìta ife ń jayé mi, ẹni tí ń gbógun tì mí àtogun rẹ̀, ní orúkọ Jésù lónìí, ìwọ ilẹ̀, ó yá lanu, ó ní orúkọ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù mẹ́kọ̀ọ́kọ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí afẹ́fẹ́ kó jà fún mi lónìí. Ọlọ́run ti lo afẹ́fẹ́ bá àwọn èèyàn jà rí. Ọlọ́run lo iná ní orúkọ Jésù. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún mi. Ìwọ afẹ́fẹ́, ó yá, jà fún mi.
Ní orúkọ Jésù, kó fẹ́ lu àwọn ọ̀tá mi. Ó ní orúkọ bàbá mi, máa jà fún mi, jà, jà, jà fún mi o. Tó bá ti bọ́ lọ́wọ́ ogun sẹ́, jà, jà, jà fún mi o. Ìyanu tó ń fẹ́ á wọlé, jà, jà, jà fún mi o. Ó dídọ̀ kógun rẹ sẹ́, jà, jà, jà fún mi o. Ó dídọ̀ kó rí gbà sẹ́, jà, jà, jà fún mi o. Bàbá mi máa jà fún mi sẹ́, jà, jà, jà fún mi o. Lọ́wọ́ alẹ́ ni má dẹ̀yìn ènìyàn, jà, jà, jà fún mi o. Ò bá pe Ọlọ́run sẹ́, jà, jà, jà fún mi o. Àbó olóhùn tó ń sìn sẹ́, jà, jà, jà fún mi o. Àbó onílé bàbá tó ń lọ, jà, jà, jà fún mi o. Ṣé kò sú ọ ẹni sẹ́? Jà, jà, jà fún mi o. Bàbá mi má jà fún mi, jà, jà, jà fún mi o. Gbogbo àgbà tó fẹ́ sọ ọ́ di èrò ẹ̀yìn láyé, jà, jà, jà fún mi o. Bàbá mi má jà fún mi, jà, jà, jà fún mi o. Gbogbo àgbà tí ò fẹ́ kí èso rẹ kó ṣe, jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, jà, jà, jà fún mi o. Ẹ̀tọ́ mi fún mi sẹ́, jà, jà, jà fún mi o. Bàbá mi má jà fún mi sẹ́, jà, jà, jà fún mi o. Bàbá mi má jà fún mi sẹ́, jà, jà, jà fún mi o. Lórúkọ Jésù, jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, jà, jà, jà fún mi o. Lu afẹ́fẹ́ Olódùmarè, jà, jà, jà fún mi o. Mo ní Olúwa, lu afẹ́fẹ́ sẹ́, jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, Olódùmarè, jà, jà, jà fún mi o. Bàbá mi má jà fún mi sẹ́, jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, jà, jà, jà fún mi o. Bàbá mi má jà fún mi, jà, jà. Ó yá, gbàdúrà. Gbogbo àgbà tí ò fẹ́ kó lọ sẹ́, jà, jà, jà fún mi o. Ó porúkọ Jésù. Kò ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lásì tó ń ṣẹlẹ̀ nínú ayé ìyẹn lójú lásán. Ẹ kò sí nǹkan kan, ó kò wà natural ni. Òun mọ̀ tanra ẹ. Ẹni tó máa ń sọ bẹ́ẹ̀, ó ń tanra ẹ ní o. Ẹ máa pẹ́ ó kọ̀ rí bẹ́ẹ̀. Mọ̀ pé ìgbà míì èèyàn lè wà ní circumstances, wọ́n pè ní circumstances, àyíká yẹn. Ṣùgbọ́n tí àyíká yẹn bá pẹ́ jù, tí èèyàn bá wà láyìíká tí àyíká ò yí padà, agbára kan ti wọlé o. Màá sáré circumstances wọn bí ẹni sè mo wà ní mo kó lórílẹ̀‐èdè mi wá síbi kan, mi ì ní ìwé, mi ì ní kankan, mo wà travel wá síbí. Ní circumstances ibẹ̀ ni pé ó sọ fún mi pé mo láti níwèé, láti níṣẹ́. Circumstances nìyẹn. Ìyẹn òun mógun ẹ o. Ṣùgbọ́n ẹni tí gbà tó wá dé circumstances náà, ó tún wá ń di ogun ẹ o. Circumstances náà, ó tún máa ń yí padà sí ogun. Gbà tí wọ́n pé ó wá ń gba ọ̀nà kò, ọ̀nà ò gbà, ọ̀nà ò gbà, o tún tọ́ bí lọ, kò jẹ́ ẹ̀, ó ti di ogun nìyẹn. Gbogbo yẹn wá ń rí láwọn tó wá tó dé lẹ́yìn olú ẹ̀, wọ́n tó wá rí tiẹ̀ ṣe ẹ̀, ó tún wá ogun ti wọlé nù wọn. So yẹn ń gbọ́ ó dára kẹ́ ẹ̀ kọ́lọ́run kó ṣe a territorial spirit, ó kọ́ wá ṣe ogun tó fẹ́ kó rí ṣe. Ó porúkọ Jésù. Bóyá circumstances mo wà ní, àní ogun ni, ní orúkọ Jésù, Olúwa, ohun tí mo ṣáà mọ̀ ni pé ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ fà mí jáde. Ai màkàí sádà, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ gbé ayé mi jáde. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ gbé iṣẹ́ mi jáde. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ mú tèmi lé mi lọ́wọ́. Gbogbo agbá tí ń bá mi dúró láyé, ní orúkọ Jésù, gbogbo agbá tí ń bá mi dúró, gbogbo agbá tí ò fẹ́ kiri bọ́ sí mi lọ́wọ́, gbogbo agbá tí ò fẹ́ kiri tèmi ṣe, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Aya kílẹ̀ ní ẹ sọ náà, aya English, aya mi mọ kẹtẹ sọ, mo pẹ́ nìkan sọ̀rọ̀ English kan, mi kò yé mi. Hallelujah, bẹ́ẹ̀ kẹ́ ti sọ. Ó porúkọ Jésù, àníṣe ó yẹ fà mí jáde, mi gbúdọ̀ bẹ́lẹ̀ lọ. Ìjà tí yẹn jà fọdún kan, ìjà tí yẹn jà fún ọdún kan, ó ti pẹ́ jù, ó ti pọ̀ jù. Ohun tó yẹn bá lé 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 fọdún kan tí ò rí bá, ó pẹ́ jù o. Ó porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi, ẹ mú tèmi lé mi lọ́wọ́. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí rere, gbogbo agbára tí ò fẹ́ kí n wọnú ayọ̀ lọ, gbogbo agbára tí ò fẹ́ kí inú mi dùn sẹ́, ní orúkọ gbogbo agbára tó ń dúró mọ́ mi lọ́wọ́, gbogbo agbára tí ń bá ire jà nínú ayé mi, gbogbo agbára tí ń léere sẹ́yìn, Gbogbo agbára tí ò fẹ́ kí ire kó pọ̀ sí, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Oh, okay. Some of you want prayer, you don't understand. Ah, okay, I'm sorry. Okay, let me explain to you. We have English section in the morning. In the morning, in the morning, we have English section in the morning and English section in the night. But what I'm going to do, because you have mentioned that, I will chip a little things so you can have a clear understanding what I'm talking about. Okay, yes. Now. Okay. Okay, it's okay. It's okay. Ah, ó porúkọ Jésù. Ọlọ́run ṣẹ́ ogun fún mi ṣẹ́. Ọlọ́run ṣẹ́ ogun ayé mi. Let the battle come to an end. Gbogbo ogun sẹ́ tí ń jayé mi o. Gbogbo ogun tí ò fẹ́ kí n ṣeré. Every battle, every battle, every battle holding your life not to prosper. Regaba, Ọlọ́run ṣẹ́, àṣẹ wọlé ní kò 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 ṣẹ́. Ọlọ́run gbé ogun náà mì, gbé mi, gbé mi, gbé mi. Ọlọ́run láti gbé ogun rẹ mì ní. Tell the Lord, the Lord must swallow all your problem. Ilẹ̀ láti lanu ní kàgádà kàtólíà ó bradagaba. Ọlọ́run ṣẹ́ ogun náà, àṣẹ wọlé ní today. Olúwa ṣẹ́ ogun mi. Let my problem come to an end. Dúà dúà lórúkọ Jésù Kristi. Ayi makai saida wáyé yaba kórè bá sídà káìtà ayé káyé bá sídà bá kórè wà ẹni bá afra dókàbà. Ẹni tó ń finá ra mi lára, mo fẹ́ kí yẹn kó gbàdúrà, mo fẹ́ kó gbàdúrà. Ẹni tó ń finá ra ní ara. What am I talking about? Someone that is using the fire, putting fire on your body. How can I put that? Ọlọ́run ṣàánú mi. Ẹni tó ń finá ra ọ́ ní ara, ẹni tó ń finá ra ọ́ ní ara. Anyone setting your life on fire, your body on fire. Ẹ̀yàn kan gbàdúrà. I want somebody to pray. Gbàdúrà. Ẹni tó ń finá ra ayé rẹ ní ara, kó ṣáà máa gbóná, kó máa gbóná, kó máa gbóná, kó máa gbóná. Gbogbo tó kó máa gbóná fún ọ, gbogbo yẹn agbá tó ní kó máa gbóná. Rukapa, let God put it on it. Ẹni tó ń finá jẹ mí lógun, tó ń finá sí ayé mi, màlíàbà. Anyone setting your life on fire today, makaida, Olúwa dá iná náà dúró. Olúwa mú iná náà dúró. Ẹni tó ń finá ra mi lára, ẹni tó ń finá ra ayé mi lára. Tell the Lord, the Lord should put the quench the fire. Every fire of darkness, every fire of darkness, every fire of darkness upon my life, every fire of darkness upon my home, every fire of darkness in my life. Ah, Mayaga, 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 Matolia, Toliada, Toliada, Toriaba, Mayaba, Koshadiaba. In Jesus' name, we pray. Tell the Lord today, whatever that enemy has hold from me, and ohun tí ọ̀tá ti mú dání lọ́wọ́ mi, anything that enemy have hold onto, gbogbo ohun tí ọ̀tá mú dání, èèyàn kan gbàdúrà. Passport yẹn rèé o. Ò bá gbà passport yẹn mú wò yìí lọ́wọ́ èèyàn yìí o. Ó porúkọ olè lọ́wọ́ ibi tó yẹ passport yẹn wà nílé mẹ́yẹn. Ó wà nílé, ó wà nílé, ó wà nílé, ṣùgbọ́n ọwọ́ èèyàn kan ló wà o. Passport yìí wà lọ́wọ́ ẹni yìí o. Ó porúkọ Jésù. Orúkọ ẹ̀ ń bọ̀, O O W. Ó bá mu sí, mo tún wo orúkọ míì sí ẹ. Ó bá gbàdúrà, ibi tá a gbé sí, gbé jáde fún mi sẹ́ẹ̀. Olúwa, ó bá gbé jáde fún mi. Ẹni tó di passport mi, ẹni tó dire, anyone holding on to my blessing, ó yá, gbà jáde. Ẹ̀yin ogun, mo ṣàlàyé fún nípa tèmi níjọ́ kan. Mo wà ń bí àdúrà, arákùnrin wọn mú passport ẹ síbì kan. Àmọ́ ní passport wọn mú síbi, passport wà nílé jọ, ṣùgbọ́n ó yé mi. Mo ṣàmọ̀ pé passport tó wọ́n ti gbé passport yẹn, and passport máa kọ́ gbà láyé nìyẹn. That's my first passport in life, and I said, "Lord, this passport is what I'm going to use. This passport I'm going to use." Hallelujah. And the same passport yẹn náà ni Ọlọ́run fi lànà, ṣùgbọ́n ayé ó jù wọ́n jù síbi kan nínú àdúrà. Wọ́n sọ pé passport iṣẹ́ wọ́n ti mú, wọ́n ti gbé dání, wọ́n ti mú dání, wọ́n ti gbé dání. Ó porúkọ Jésù, Olúwa wá jáde fún mi. Ibikíbi tá a bá gbé sí, where they have put my blessing, ibikíbi tẹ́ bá gbé ayé mi sí, tán gbére mi sí, Ọwọ́ ènìyàn tó wà, ẹni tó dìrì mi mú tí ò jẹ́ kí ọ̀run kó yọ̀ǹda rẹ̀ fún mi sẹ́. Lónìí ka afrado taligaba mali predo seke prede. Let God give to you. Olúwa, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà á. Ó yẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà ní orúkọ Jésù. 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 Ẹ gbà ní orúkọ, ẹ gbà fún mi sẹ́. Orúkọ Jésù, ẹ gbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ajúni lọ́njẹ̀ mi ní, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Óyá, óyá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, ajúni lọ́njẹ̀ mi ní, gbẹ̀tọ́ mi fún mi. Óyá, gbàdúrà sẹ́. Óyá, orúkọ Jésù. Ẹ̀tọ́ rẹ ni, ẹ̀tọ́ rẹ ni sẹ́. Ó ti pẹ́ jù. Ai! Rakabashata ní orúkọ Jésù, ó ti pẹ́ jù sẹ́. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ó yá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, ajúni lọ́njẹ̀ mi nìyà. Gbẹ̀tọ́ mi fún mi, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa mi gbọ́, bàbá, lọ́wọ́ ènìyàn tó di mú. Ó yá, bàbá, ó yá, orúkọ Jésù, ẹ̀tọ́ mi fún mi, ẹ̀tọ́ mi fún mi. Gbogbo nǹkan o. Olúwa sọ fún mi pé nínú àdúrà ọlọ́jọ́ 7 yìí pé òun ó bá àwọn èèyàn pàdé, ṣùgbọ́n fẹ́ kó ṣí ọkàn rẹ payá ni o. Mo fẹ́ kó ṣí nínú bá a ṣe ń kọrin, mo gbọ́ ohun yẹn pé nínú àdúrà yìí òun ó bá àwọn èèyàn pàdé. Let me put that word. The Lord say we should open our heart in this 7 days prayer, that is going to meet with us if you open your heart. Olúwa ní kó ṣí ọkàn rẹ payá nínú àdúrà yìí, òun ó bá àwọn èèyàn pàdé. Èmi ò mọ tó ń dùpẹ́ lọ́wọ́ mi, mọ tó fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run o. Ohun tí fi ṣàmọ̀ ni pé ohunkóhun, everything that you are looking for, ohun tó ń béèrè, ó wà lọ́wọ́ Ọlọ́run yìí, lọ́wọ́ Ọlọ́run tó yàn ń darí fún gbogbo èèyàn láyé. O ò lè lọ́wọ́ èèyàn, ọwọ́ Ọlọ́run ló ti lè gbà á. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi sẹ́. Lord, release my own to me, my portion in life, ohun tó tọ́ sí mi. Mo fẹ́ ṣe rere. I want to move forward. Mo fẹ́ tẹ̀síwájú. Mo fẹ́ rí ohun rere gbà. Mo fẹ́ rí ohun rere ṣe láàrin àwọn ojú ènìyàn. Mi fẹ́ di kúrẹ́tì ènìyàn. Gbogbo tí ń bà mí láyọ̀ jẹ́, tí yóò múnú mi dùn, gbogbo tí yóò jẹ́ kí ayọ̀ mi kún sẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe mọ́ṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe ogun mi mọ́ṣẹ́. Mo fẹ́ bọ́ o, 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 mo fẹ́ bọ́ o. Orúkọ Jésù. Ọlọ́run, mo fẹ́ bọ́ lónìí lọ́wọ́ ogun tó dúró ti ayé mi, lọ́wọ́ ogun tó ń bá ayé mi jà. God, I want to be free. I want to be free. Mayagaba, I want to be free. Maliada, I want to be free. Mataliaba, I want to be free. Maliada, Maseda, Maliada, Matolia, Matiada, Mayagaba, Matotolia, Aragaba. Oya, porúkọ Jésù. Oya, mo fẹ́ bọ́, ẹ̀yin ogun ọ̀run wa. Mo fẹ́ bọ́, ẹ̀yin ogun ọ̀run wa. Mo fẹ́ bọ́, ẹ̀yin ogun ọ̀run wa. Mo fẹ́ bọ́ ní orúkọ Jésù. Oya, gbà tèmi fún mi. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Tell the Lord, the Lord should give you your own. Tell the Lord, the Lord God of heaven, to release your portion to you, your own portion in life. Oya, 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 porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú tèmi lé mi lọ́wọ́. Màyà dada kápladà. Oya, oya, porúkọ Jésù yẹn. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. I want you to call somebody in. Bẹ́ẹ̀ kó pè yẹn wọlé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Bẹ́ẹ̀ kó pe àwọn èèyàn wọlé and share. I want you to share that video. I said earlier on that in Yoruba section that the way we respond to it, I will continue in this. That I don't have to go through all this, please. Let me just leave that alone. Just know that you have to. Let's put that aside. Let's call the name of the Lord. Ẹ ká pe orúkọ Jésù. Àníṣe Olúwa, ṣí ilẹ̀kùn ìyanu. Open the doors of miracle. Open the doors of my fulfillment. Olúwa, ṣí ilẹ̀kùn ìyanu mi. Ai Makalia, mo fẹ́ gbọ́, mo fẹ́ rí o. Open the doors of my miracle. Gbogbo agbára tí ń tì í, every power that is locking that capra, that locking that door today, let God of heaven open the door of your miracle. Ilẹ̀kùn ìyanu mi, ilẹ̀kùn ìyanu mi, ilẹ̀kùn ìyanu mi, ilẹ̀kùn ìyanu mi. Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí, Olúwa ṣí. Open your mouth and pray. Let God open the door of your miracle, the doors of your fulfillment. Àkókò ti tó. Ó yẹ ṣílẹ̀kùn ìyanu mi. Tell the Lord to open. Ẹ ṣí, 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 ẹ ṣí. Ask the Lord to find the key for you. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá kọ́kọ́rọ́ náà, ẹ mú lé mi lọ́wọ́. Ask the Lord to give you the key, that key that opened the door of your miracle. Father, pàkàpàkàpà, gbogbo agbára tó sọnù, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ wárí, ẹ wárí. Gbúàdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. In Jesus' name we pray. Ó porúkọ Jésù sẹ́, àníṣẹ́ náà ọdún yìí kò gbúdọ̀ bọ̀. No, don't let this year pass me by. Last year you say, God, 2000, you begin from 2000 and January 2000, 2016. Is it 2016? We are 17, right? Yeah. Ó bẹ̀rẹ̀ ní 17, ní 16 yẹn pé ọdún ìyanu ní January till December. You are still believing. Now this another year again, 2017, you are still believing. Tell the Lord today, enough, enough is enough. Lord, do it. Olúwa ṣe, ìwọ ilẹ̀kùn ìyanu mi ṣiṣẹ́. Ah, ó mo ti gbà ọ́ gbọ́ para gbà ni ọ́. Ọlọ́run tó tọ́ sí mi, mo lé mi lọ́wọ́. That thing that fits your life, that belongs to you. Ah, prosperity, blessing in every area, favor in the name of Jesus, goodness of God, ambragada, release it to me. Ask God to release your blessing. Oh yeah, yànda rẹ̀ fún mi. Ẹ yànda ìyanu mi lé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ mú lé mi lọ́wọ́, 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 ẹ mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù, ask the Lord to release your miracle to you. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn ọ̀pá ó tàlíàdà, ó porúkọ Jésù. Gbogbo tó mú mi sọkún, Olúwa, dá dúró lónìí, nu omijé ayé mi nù. Everything that makes you to cry, all those things that makes you to cry, gbogbo tó mú mi sọkún, gbogbo tó ń bà mí nú jẹ́, ní orúkọ Jésù, ẹkún mi tó dópin. Let it cease today. Let it come to an end. Let your cry, let your weeping come to an end. Ẹkún mi lórí ọmọ mi ò yóò dópin. Ẹkún mi lórí ìrìn àjò mi yóò dópin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ayé báwo mo ṣe fẹ́ ṣe tèmi báyìí? Ah, bá mo wá fẹ́ gbé gbà. Ó ti sunkún sunkún, ojú rẹ ti yọ bọ̀lì. Ó porúkọ Jésù, màá kú dàgàdàgàdà. Ní orúkọ Jésù, ẹkún mi jó dópin. Ní orúkọ Jésù, ẹkún mi jó dópin. Let my cry, let my weeping come to an end today. Kàkà gàgàdàgàdà màlígàlí bragàdà. Orúkọ Jésù, ẹkún mi jó dópin. Let it come to an end. Bákàkàlíàdà. Ní orúkọ Jésù, ẹkún mi nínú àjò mi sẹ́, ẹkún mi lórílẹ̀‐èdè yìí sẹ́, ẹkún mi lórílẹ̀‐èdè yìí sẹ́, ní orúkọ Jésù, kó dópin, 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 kó dópin. Ó yá, kó dópin lónìí, kó dópin lónìí, kó dópin lónìí, kó dópin lónìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. You all know that remain 20 more minutes and we share the grace. It's 1 hour 20 minutes. Hallelujah. 1 hour 20 minutes. Just at least 1 hour 20 minutes. Because we 1 hour 20 minutes. Just know that. 1 hour 20 minutes. Hallelujah. But what it's not the time, but it's your faith. Ìgbàgbọ́ rẹ ni. Ìgbàgbọ́ rẹ ló máa lànà fún ọ. Ó porúkọ Jésù. Àníṣe ẹkún mi, ẹkún àdásùn.
Some people, you are crying. If your people are coming and you begin to wipe away your that, you begin to remove that, no, wipe your face off because you know you don't want them to know that you are crying. Enough is enough. Ọ̀pọ̀lọpọ̀ ẹkún ọgbẹ́ inú ni, inú ló ti ń sunkún tiẹ̀, kò sún jáde, ayé ò rí, ṣùgbọ́n inú rẹ̀ ó ń bànújẹ́. Ah, gba ohun tèmi náà wá ṣẹlẹ̀ báyìí. A tún gbọ́ pé wọ́n máa ti fún ẹnìkan báyìí náà o. Ah, ẹnìkan máa tún bímọ báyìí. Ah, gba ohun tèmi wà, gba ohun tèmi wà dé. Ó porúkọ Jésù. Ẹkún mi sẹ́jọ́ dópin. Ẹkún mi jó dópin ní orúkọ Jésù. Ọba tó ń nu omijé nù, nu omijé mi nù. Ọba tó ń pààyàn lẹ́rìn, pa mí lẹ́rìn. The Lord that wipe away tears, wipe away my tears. The Lord that makes people to rejoice and to laugh, make me laugh, oh God. Olúwa, nu omijé mi nù pé ẹkún mi jó dópin. Mi gbọ́dọ̀ sunkún lórí ọmọ mọ́ o ní orúkọ Jésù. Mi gbọ́dọ̀ sunkún lórí iṣẹ́ mi mọ́ ní orúkọ Jésù. Mi gbọ́dọ̀ sunkún lórí ìrìn àjò mi. Let your cry come to an end. Open your mouth and pray. My Father, bring my weeping and my sorrow to an end. Ó yẹ ẹkún mi dópin ní orúkọ Jésù. Màdágàrà màtótólíàbà. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, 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 ní orúkọ Jésù. Ẹkún mi jó dópin ní orúkọ Jésù. Ẹkún mi jó dópin. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí. Ó yá, ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí. Oníṣẹ́ ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí. Ó tó gẹ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run, ó yá, ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí. Bàbá, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Wá ràn mí. Ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí. Ó yá, ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Àtàlábàhùn, àtàlábàhùn, tortoise, tortoise, alábàhùn, alábàhùn tá a dé sínú ìgò tá a fi pẹlẹ́dà mẹsẹ́, Olúwa, fọ́ dànù. Alábàhùn, tortoise, ẹni tó gbé sínú ìgò tó pẹlẹ́dà mi sí, tortoise, tortoise. I don't know whether you understand what I'm talking about. Alábàáhùn tá a gbé sínú ìgò tí a pe ẹlẹ́dàá mi sí, èyí tí a pe orí mi sí ní òru àti ìgò, Olúwa, àtàlábàáhùn náà ní orúkọ Jésù, Olúwa, fọ́ dànù. Let God release you. Let God release your life. Anyone lórúkọ ẹni tá a pe ẹlẹ́dàá mi sí, a pe ayé mi sí, èyí tá a dé mọ́nú ìgò yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ túlẹ̀ o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọ́ ìgò yìí dànù. Ó yẹ ẹ fọ́ dànù. Ẹni tó gbé ọ pamọ́ síbẹ̀, agbára òkú tó gbé ọ pamọ́, agbára òkú tó gbé ayé rẹ pamọ́, ní orúkọ Jésù, let God release you. Ẹn tá a dé sínú ìgò, alábàáhùn nínú ìgò, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi lẹ̀. Ask the Lord to release you now, now, release you in any bondage. Rokapalia, release me. Holy Spirit, release me. Ó yá, tú mi lẹ̀, ẹ tú mi lẹ̀, ẹ tú mi lẹ̀. Alábàáhùn, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ó yá, ẹ tú mi lẹ̀, ẹ tú mi lẹ̀, ẹ tú mi lẹ̀, ẹ tú mi lẹ̀. Ò bá gbàdúrà, ẹ tú mi lẹ̀, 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 ẹ tú mi lẹ̀. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó bá ní irun lórí, ìwọ tó bá ní irun lórí, like me, I don't have one. Hallelujah, I don't have one. Ìwọ tó bá ní irun, tó bá lè fọwọ́ kan orí ẹ̀ ẹ̀ o, tó bá ní irun lórí, I want you to hold on. Mo fẹ́ kó o dirun yẹn mú. Ìwọ tó bá ní irun lórí ẹ̀, tó bá ọ̀pọ̀lọpọ̀ irun tó wà lórí wa, orí ọ̀fẹ́ ni ẹ̀, ó yí ọbẹ̀ mọ̀, ó yẹ, ó sì dáná, ó mú ẹwà wá. Ọ̀pọ̀lọpọ̀ ní ló sọ di ẹni tó fine láyé.
Ẹ má sọ pé ọ̀pọ̀lọpọ̀ sọ pé irun tó ń lò yẹn, inú agbára òkùnkùn ni. Ta ló sọ fún wọn bẹ́ẹ̀? Èmi ò gbàgbọ́ bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ní kò sẹ́ni tí ó pè tí ò bá rírun yẹn gbé sórí. Hallelujah! Orí ọ̀fẹ́ Ọlọ́run dájú. Hallelujah! Ẹ ń fẹ́ kó bá ṣàlérí, kó bá lè rírun yẹn gbá mú ṣáà mú. Èmi mọ̀ pé ń fẹ́ kó dirun yẹn mú. Ìwọ ẹlẹ́dàá mi ò gbọ́ ní orúkọ Jésù, ìwọ orí mi sọrí. Mi ní kó gbọ́ irun orí ẹ̀ yẹn, irun yẹn mo fẹ́ kó dì mú irun yẹn. Tó bá lè mú irun yẹn, tó bá lè mú irun orí ẹ̀ yẹn, mú irun orí yẹn dání. Ai, mo ní kó mú irun ẹlẹ́dàá mi ó yá lórúkọ Jésù ẹ kó sọrí. Gbogbo tá a bá ti fi irun yẹn ṣe already, ohun tá a ti gbà lọ lórí yẹn, hold on to that your ear, that your ear in your ear, hold on to it and say, "Lord, let my ear prosper as on today." Lagada lezudekata luzadi dagada brado dede brado ziteri gada. Èèyàn kò bá gbàdúrà o mọ tí mo fẹ́ kó gbàdúrà yìí. Ò bá porúkọ Jésù, ìwọ ẹlẹ́dàá mi, ṣàtúnṣe orí mi sẹ́. Hold on to that ear. Irun yẹn mo fẹ́ kó dì mú, mo fẹ́ kó di irun yẹn mú, irun yẹn, gbogbo iṣẹ́ òkùnkùn tá a ti ṣe torí rẹ̀ líà yà rata lẹ́sà wàtà lè prada wàtà lè sáyè lè báyìí bàkàrí sílẹ̀ kó iṣẹ́ òkùnkùn bàjẹ́. Ó yá, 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 ó yá. Rika every works of the devil, every plans of the devil, gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé rẹ̀, ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ó ní àdìkọ́ṣe ní ọ̀rọ̀ wa, ó ní ọ̀rọ̀ sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀, ó ní Ọlọ́run sí ọ̀rọ̀. Ọ̀rọ̀ agbára kó jáde lónìí ní orúkọ Jésù, kó tó orí rẹ ṣe, kó tó ẹlẹ́dàá rẹ ṣe ní orúkọ Jésù, kó tó orí rẹ ṣe, kó tó ẹlẹ́dàá rẹ ṣe. Ibi tá a ti mú rẹ lọ, tá a ti ṣiṣẹ́ òkùnkùn sórí rẹ, ní orúkọ Jésù, agbá òkú náà kó bàjẹ́, iṣẹ́ náà bàjẹ́, iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Let the works of the devil be destroyed. Iṣẹ́ òkùnkùn ní ara mi o, iṣẹ́ òkùnkùn nínú ayé mi o. Tí iṣẹ́ òkùnkùn bá ti bàjẹ́, ogun ọ̀tá ó bàjẹ́ nìyẹn. When the Lord destroy the works of devil in your life, you are free. Ẹni tá a ti dè tó tọ́ ló gba ìtúsílẹ̀. That person is free. Iṣẹ́ òkùnkùn ní ara mi o, ní orúkọ Jésù, lórí ayé mi, lórí ìrìnàjò mi. Ọ̀pọ̀lọpọ̀, sometimes you don't know what is going on except God open your eyes. I pray the Lord Jehovah God begin to open your eyes today, because when God begin to open your eyes, you begin to see. Iṣẹ́ òkùnkùn, ò ní fi ọ̀rọ̀ ara rẹ ṣeré mọ́ ní orúkọ kálí àdàbò sàtà màtó toliaba, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbà mí Olódùmarè o, gbà mí o ọba rere, gbà mí Olódùmarè o, gbà mí o ọba ó yá, gbà mí Olódùmarè o, gbà mí o ọba, gbà mí Olódùmarè o, gbà mí o ọba rere, gbà mí Olódùmarè o, gbà mí o ọba ó yá, gbà wá Olódùmarè o, gbà wá o bàbá rere, gbà wá ọba rere, gbà mí o ọba rere, gbà mí Olódùmarè o, gbà mí o ọba ó yá o, gbà mí Olódùmarè o, gbà mí o ọba ó yá, orúkọ Jésù. Ah! O ọba rere, gbà mí Olódùmarè o, gbà mí o ọba rere, gbà mí Olódùmarè o, gbà mí o ọba rere. Ó porúkọ Olúwa, gbà mí. Lord, deliver me. Olúwa, tú mi sílẹ̀ sẹ́. Mi gbúdọ̀ bá ilé lọ, ó tó gẹ́ ẹkún àdásùn liani aṣàyí àbùkù abìlà ló tàlíà wà fúrádà ròpíàlà ó ṣàdí àkàpíàdà ah ah maalia talia ló sàtàlíà kótòlíà díàdíàdíẹ fìrìdàgàdà kàtàlíà. Ah, what I'm seeing, ohun tí mo rí pé wọ́n gbé omi tá a fi kọ́kọ́ wẹ̀ ọ́. Mo rí ọmọ kéré, mo rí ọmọ kéré, mo rí ọmọ lé ẹsẹ̀ èèyàn, mo rí ọmọ kéré, mo wá rí ẹsẹ̀ lẹ́ẹsẹ̀ èèyàn. Mo rí báàfù funfun ní báàfù funfun bí onírin, white, ṣùgbọ́n ẹsẹ̀ èèyàn, mo rí ọmọ kékeré ń bẹ̀. Mo rí ọmọ kékeré, ẹsẹ̀ mi rí mi, obìnrin ní obìnrin rèé, ẹsẹ̀ mo rí, ṣùgbọ́n lórí ẹsẹ̀ yẹn mo rí ọmọ ń bẹ̀ lórí ẹsẹ̀ yẹn tó ń wẹ̀ fẹ́ ọmọ yẹn. Ó porúkọ Jésù. Omi àkọ́kọ́ ayé tá a fi wáyé mi o, ní orúkọ Jésù, tí ayé jí gbé lọ, èyí táyé gbà, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ètò mú ìnira wá ní Olúwa bàgbà náà. Ọ̀pọ̀lọpọ̀ kò ń yí ọ nígbà míì, kò yé mi náà kí náà fún mi ṣe kọ́lọ́n kó bà ṣe. Mo tẹ̀ wá jókòó, wọn ní kẹ́lómi lọ mú kinní kan wá, wọn ní kó lọ mú un wá, ẹlòmíà lọ pa yẹn. Ẹnìkan ló wà lórí Facebook, mo tún wò ní jọ́sọ̀ fẹsẹ̀, wọn ní pé wọ́n bá bàbá bá lìsì, wọ́n bá ẹni kí ló fẹ́ fẹ́ ẹ̀dọ́lẹ́dọ̀ ṣe, kí ẹ̀dọ́lẹ́dọ̀ ṣe lọ́wọ́ ẹ̀ àbí irun onírun. Wọ́n mọ nǹkan tó ń lò. They know what they are using it for. Oh, sometimes I was so surprised. Kí ni èkánná ilé kan náà fẹ́ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ kò yí ọ. Ohun tí èṣù béèrè nìyẹn. Ẹni tó ń béèrè ẹ̀dọ́lẹ́dọ̀, ẹni tó ń béèrè oríṣiríṣi private part èèyàn. Ìgbà mi ò máa yẹ, how did they know? How did they know that's what they need? Báwo ló ṣe mọ̀ pé nǹkan yẹn ló ń fẹ́? Nǹkan kan ló sọ fún wọn. Not that's the mystery about it. And also the things about God also is a mystery too. So you don't take it with your own koroko eyes like this and walk. Òun láti ṣí ojú ẹ̀mí rẹ lẹ̀ ni. Ó pọ̀ orúkọ Jésù. Omi èmi táyé gbé sọnù, omi àkọ́kọ́ mi wẹ̀ táyé mú lọ, ètò fogun jà mí o. Gbogbo iṣẹ́ tá a ṣe sí, gbogbo iṣẹ́ tá a ṣe pé ìyà ò ní sọnù lára mi. Gbogbo agbára tó ní kó máa rùn, kó máa rùn fún ṣì, gbogbo agbára tó ní kó máa rùn fún ìyà, andilebaka prado kapa, ẹ̀jẹ̀ Jésù wí ayé mi o. Olúwa, fi omi àti ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, wẹ̀ òṣì dànù, wẹ̀ ikú dànù, wẹ̀ àrùn dànù, wẹ̀ àṣetì dànù. Porúkọ Jésù, porúkọ Jésù, porúkọ Jésù. Ó yá, wẹ̀ ikú dànù, wẹ̀ àrùn dànù, wẹ̀ àṣetì dànù. Porúkọ Jésù. Olúwa, wẹ̀ ikú dànù, wẹ̀ àrùn dànù ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò bá gbàdúrà, Olúwa, fi omi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹni tó yí àlùmọ̀ǹdà, ẹni tó yí àlùmọ̀ǹdà tó pa nǹkan dà sórí ayé rẹ, ẹni tó ń wẹ̀ yìí, tó ń wẹ̀ lọ́wọ́, tá a pa nǹkan sórí ayé rẹ̀ ẹ o, gbogbo agbára tó palè lé ọ, gbogbo agbára tó palè lé ọ, ẹ gbogbo agbára tó pa àlè lé ayé rẹ, ẹ àlè tá a pa lé ayé rẹ kó bàjẹ́, àlè tá a pa lórí ògo rẹ kó bàjẹ́. Gbogbo agbára tó ní òní gbérí, gbogbo agbára tó ní mi ní gbérí, gbogbo agbára òkú tó ní ayé mi ò ní gbérí. Every power that say my life will not prosper, every power that say I will not lift my head up, gbogbo agbára tó ní iṣẹ́ mi ò ní gbérí, gbogbo agbára tó ní ayé àwọn ọmọ mi ò ní gbérí, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Olúwa, ṣàtúnṣílẹ̀. Ó yá, ṣe ìtẹ̀padà ayé mi o. Ó yá, ó yá, let God deliver you, let God set you free, let God deliver you, let God set you free. Mayada patoliara mali predogaba masida kaliada limbrodokapele teli teli pradoke prodagaye tali tali dao sodolia. In Jesus' name we pray. Tomorrow you are fasting. You better know that. In these 7 days, à ń gbàwẹ̀ lọ́la, àwẹ̀ wà lọ́la o. Gbogbo ẹ̀yin mílíkì aláàárọ̀, àwẹ̀ wà lọ́la. Ọ̀la, we need to fast tomorrow. Hallelujah. In these 7 days, the Lord is going to meet with you. This prayer is 7 days, even though it's going to be 8 days, but at least this prayer in this Yoruba section is 7 days by 5 p.m. Eastern time, and it's going to be your own time. I don't know what is your time. I said, don't wait you to receive alert. Gbogbo àlàgbé ìbò díẹ̀ díẹ̀ yẹn. Just go come on that page, Àkókò Ayọ̀mí. Go on that page and start 5 o'clock. If even if I'm a little bit late, maybe because I'm setting up things, that's why. Just stay there. My Lord and my God will deliver you. My Lord and my God. Aprado dagada sotali abukapa maliada doribe ite aura pa oshade urepta frado credo zike tele prado tele prado. And let prado kapa let la prade osha ura pure talike prado. You say you love water too much. I love water. Tomorrow, as from today, we begin to pray on the water until we finish that prayer. Why? The Lord told me why the water is here. I can remember one time in my life, I'm praying upon water. And the Lord told me, "No, no, no. Why? Stop. Don't believe that the water, that's what I give to you. There's an authority in your mouth." And later on, he told me, now pray upon water for them to have a contact, a divine contact. That's why so you said, getting water, getting water, egbomiwa, egbomiwa. And that's what the Lord told me. Tell them to bring. Well, if you are here, I'm not going to tell you to get water. Hallelujah. Except he instruct me. No, nothing like that. Because you are not here. You are using as a point of contact. Hallelujah.
As on today, as on tomorrow, you bring water, and until we finish that prayer, until you finish that prayer, don't drink it. Just bring it that 7 days, that 7 days, that 7 days we pray upon it, and miracle will happen. I pray for everyone that you have an interview or any exam tó wà níwájú yín, ọ̀run kó sílẹ̀, ọ̀run kó sílẹ̀, ọ̀run ìyanu yín kó sílẹ̀. Àwọn olùkọ́ ní mo sọ, Ọlọ́run gbà mí o, jẹ́ kí n rí tèmi ṣe nú àdúrà yìí, jẹ́ kí n rí tèmi ṣe, jẹ́ kí n rí tèmi ṣe, jẹ́ kí n rí tèmi ṣe nú àdúrà yìí. Mo ní fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mi máa fún mi lọ́rọ̀ sọ. Ó yá, lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mi máa fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Jẹ̀rọ lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mi máa fún mi. Gbogbo agbára tó pàdé lé ọ lórí lórúkọ Jésù, àkàdà kó bí àkàdàyà, agbára náà kó bàjẹ́. Kó gbàdúrà fún yẹn kan, agbára tó pàdé lé ọ lórí, ó yá, lórúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tó pàdé lé ayé rẹ lórí, agbára náà kó bàjẹ́ lórúkọ Jésù. Gbogbo agbára tó pàdé lé ayé rẹ lórí, ó yá, agbára náà kó bàjẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mi máa ò fún mi lọ́rọ̀ sọ. Mo gbàdúrà fún yẹn kan lọ́wọ́, májẹ̀mú ẹ̀jẹ̀ tó wọ̀, ní orúkọ Jésù, ó yá, kó gba ìtúsílẹ̀. Mo pàṣẹ fún ayé ẹnìkan, májẹ̀mú ẹ̀jẹ̀ tó wọ̀, májẹ̀mú ẹ̀jẹ̀ tó wọ̀, ní orúkọ Jésù, kó bàjẹ́ lónìí. Májẹ̀mú ẹ̀jẹ̀ tó wọ̀, ní orúkọ Jésù, kó bàjẹ́ lónìí. Májẹ̀mú ẹ̀jẹ̀ tó wọ̀, ní orúkọ Jésù, kó bàjẹ́ lónìí. Agbára jíǹde kó gbé ayé rẹ dìde. Agbára ìyanu kó gbé ayé rẹ dìde ní orúkọ Jésù. Kó lọ ṣeré, kó rí bẹ́ẹ̀ fún ọ. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. A máa ṣoore ọ̀fẹ́, ṣùgbọ́n mo fẹ́ ká tó ṣoore ọ̀fẹ́, before we share the grace, mo fẹ́ kẹ́ bá mi dedicate jìtá yìí. Ìkan rèé, ìkan ní. Hallelujah, hallelujah. This another one. Mo fẹ́ kọ́ ẹ bá mi súre, màá dẹ̀ pàṣẹ. Look at it. Jìtá kan rèé, ìkan ni mo ní yìí, ó ti di méjì tí mo ní. Hallelujah. Méjì ní báyìí. Look at it. This another guitar. Yeah, I said, mo sọ ní last week pé eléyìí yọnu, ṣùgbọ́n ẹnìkan wò nínú orí ọ̀fẹ́ Ọlọ́run pé àwọn ará wọ́n sì ra jìtá yìí. Àdúrà kan máa gbà. Mo fẹ́ gbogbo yẹn kó lọ kẹ́kọ̀ọ́ bá mi náwó sí pé we dedicate this thing for the Lord. I dedicate jìtá yìí fún Ọlọ́run, kó jẹ́ ohun èlò fún Ọlọ́run. Gbogbo etí tó bá gbọ́, kí ìyanu kó wá ṣẹlẹ̀. Ẹ o, ní orúkọ Jésù, kí ìyanu kó ṣẹlẹ̀, kí ohun ògo fẹlẹ̀. We dedicate this thing in Jesus' name. Hallelujah. Mo wá fẹ́ gbàdúrà fẹ́ nìyẹn. Gbogbo ìgbà tí jìtá ẹ̀ bá ti dún láyé, ní orúkọ Jésù ti Násárẹ́tì, Ọlọ́run tó rán mi iṣẹ́, gbogbo ohun ẹkún rẹ, màálà uzakata lídà ó tàlíàdà, kí Ọlọ́run kó gbọ́. Gbogbo ẹkún tó bá ti ń sun lónìí níwájú Ọlọ́run kó gbọ́, kí Ọlọ́run kó sì dáhùn sí. Torí pé ẹ ṣe eléyìí níwájú Ọlọ́run, ohun tó ju eléyìí lọ kọ́lọ́run kó ṣe fún yín. Torí pé ẹ ro eréko iṣẹ́ Ọlọ́run, ní orúkọ Jésù, máa ràdàdà vrada káflàdó tẹ̀lé Mo béèrè fún májẹ̀mú yìí títí ayérayé fún ìran yín lónìí níwájú Ọlọ́run. Gbogbo ìgbà kí Ọlọ́run kó roro kò ọ́, kí ìyanu kó sì ṣẹlẹ̀. Ohun tẹ́ wá ń gbà ládùúrà o níwájú Ọlọ́run pé kí Ọlọ́run kó ṣe, kí Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀. Gbogbo èèyàn tí ránṣẹ́ yẹn lọ́wọ́ bàtà ìwọ èmi náà wá ń kọ́ bàtà ṣé tí wọ́n lè ra jìtá. Mo wá gbà gbogbo èèyàn pátá ránṣẹ́ yìí lọ́wọ́. Májẹ̀mú o, màá zikata. Ọlọ́run ìpè mi o, màá frado sètẹ́líà. Ọlọ́run ìpè mi o, màá frado sàtàlíà. Gbogbo àwọn ènìyàn rékàtàlì kádìá tó ro iṣẹ́ tó ro eroko iṣẹ́ tó rán mi láyé ní orúkọ Jésù, ní orúkọ ó yá bẹ̀rẹ̀ sí rore kò wọ́n. Àǹdàràwọ̀sà ọwọ́ yín kó tókè kó ju òkè lọ láyé ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó jà fún yín. Ọwọ́ agbára kọ́lọ́run kó gbélé lórí. Ọwọ́ tí kò ṣeé mú kò ṣeé pa ní orúkọ Jésù, kọ́lọ́run kó gbélé yín lórí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó dáa kí ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ní church yín náà, ibikíbi tẹ́ bá ti wà, anywhere in life that you know is the work of God, be a blessing. Ọ̀fẹ́ ni. The salvation is free, the prayer is free. God forbid in life that I will pray for somebody, please, how much you want to pay? I better go and resign. God forbid in life that I will say, oh, it's money, how much you will give me, and I will pray for you. No, never. Oh Lord, God forbid you in Jesus' name. But anytime there is the work of God, tíṣẹ́ Ọlọ́run bá ti wà, it is good to support the work of God in your church, anywhere you find yourself in any things of God, be a blessing. You don't have to have too much to do. Just little, little things, little, little things. Sometimes somebody gave me, sometimes perfume. One time, I don't say you do it. I'm just, when I put that thing in my body, I hear láti ń re ni. That you tap in the grace and the blessing of God. Do that for your pastor too. Hallelujah. Do that for your pastors. Hallelujah. Not do that for your pastors, because I know many of us in your church, even though you don't think helping your pastor or do anything, no, no, do that. Hallelujah. Oh, you tap from the grace. Look at it. Elijah saw the woman. She tapped from the grace and said, "Ask, I find out something. There's something that will just come out to release the blessing into your life." I pray the Lord will do it for you. And I pray for anyone that is just, so I don't have. I wish I want to do. I pray, my God and my Father, we put lack to an end in your life. In Jesus' name. Mo fẹ́ ká béèrè ohun tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ ká béèrè ohun tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ ká béèrè ohun tí a fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, ohun tí mo fẹ́ nú àdúrà yìí lọ́jọ́ 7 rèé. Ask God for what you need. Olúwa, bá mi pàdé ní ọ̀nà ìyanu, ní ọ̀nà tó ju ọgbọ́n orí mi lọ. Mo ti ń dóde ìwọ Ọlọ́run. Ní ọ̀nà tó ju òye mi lọ sẹ́, Olúwa, bá àwọn èèyàn yìí pàdé ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ah, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá o. Ah, mò ń gbọ́ orúkọ kan, ó yà mí lẹ́nu, Mọ̀nsúrù. Ta ni ń jẹ́ bẹ́ẹ̀? Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ìyanu kó ṣẹlẹ̀. Ai màkàlì ṣáìdà. Ìyanu kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ohun ògo kó farahàn. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, lórúkọ Jésù, kẹ́ríire. Ó yẹ lọ́nú ògo Ọlọ́run, ẹ lọ́nú ayọ̀ Ọlọ́run. Ìyanu kó ṣẹlẹ̀ nú ayé rẹ. Gbogbo èèyàn tí ń fẹ́ ìyanu ọ̀sẹ̀ yìí, kọ́lọ́run kó yàǹda rẹ̀. Àdúrà rẹ ti gbà, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Those people that you want me to, you allow, I'm speaking English. I will try my best. I will try my best to put in English, but just know that if this is your first time, there's an English section in the morning tomorrow by 6 a.m. and tonight again, English section by 9 p.m. It's English, not Yoruba one. It's pure English. Hallelujah. But this section is Yoruba. But now, if I see you, if you request for it, I'll try to my best to just, hallelujah. Oh, my number is 240-593-2570. 240-593-2570. Or you can go on our website, fceministry.org, fceministry.org. Everlasting Father, a gbé ọ ga fún ìyanu ní orúkọ Jésù. Ohun tó rí gbà kó farahàn. Kọ́lọ́run kó fún olóúnjẹ ayọ̀ jẹ. Gbogbo oúnjẹ ojú oorun kó dópin. Ìmọ́lẹ̀ ayé rẹ kó tàn. Ìmọ́lẹ̀ ayé rẹ kó tàn. Ah, èèyàn kan, mo gbàdúrà o. Ìmọ́lẹ̀ ayé rẹ kó tàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Tomorrow, 6 a.m. in the morning, 6 a.m. in the morning, 5 p.m. in the evening, this Yoruba section, and 9 p.m. tonight. There's a 9 p.m. tonight, English section tonight, 9 p.m. It's going to be around 2 midnight in Europe section, in or Europe or in Nigeria, 2 midnight. Hallelujah. The Lord will bless you. And also you can listen to the prayer or Akoko Ayome 24 hours radio, whether in English section, Showers of Blessing, or Akoko Ayome radio, or download Showers of Blessing. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣoore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tí ẹ̀ mọ́, ká fi ire wá orí o. Mo ní kó o rìnà kó rí. Àṣẹ Ọlọ́run mo pa fún ọ. Mo ní ká fi ire wá ọ rí, kó o sì lọ rìnà kó rí. Mo ní ká fi ire ayọ̀ wọ́ ọ rí. Mo ní kó o lọ rìnà kó rí. Àṣẹ mo pa ní àṣẹ ni ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo ní kí a fi ire wá ọ. Mo sọ ni, mo ní kí a fi ire wá ọ. Mo ní kó o lọ rìnà kóre. Àṣẹ Ọlọ́run mo pa fún ayé yín lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo èèyàn tí ń bẹ nínú àdúrà yìí. Mo ní kí a fi ire wọ́ ẹ ẹ màkàbradozika lèdè àrèdà. Mo ní kí o lọ rìnà kóre. Àṣẹ Ọlọ́run ni ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo tún dúró lórí ọ̀rọ̀ yìí. Mo ní ká fi ire wá ayé rẹ. Let them bring blessing to you. Kó o lọ rìnà kóre. Bẹ́ẹ̀ ni ó sì rí ní àṣẹ Olódùmarè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. See you tomorrow, 6 a.m., 6 a.m. Eastern Time, 6 a.m., 5 p.m. and 9 p.m. And also see you tonight. God bless you. 9 p.m. Eastern Time. God bless you.